Òṣè Ajéwọlé onílùú ọ̀la. Àyìnlá ọmọ oníyà ọ̀mẹ́rí. Ìwọ lọ̀gá ọmọ wúrà mọ́tò mi. Ó yá, ó yá, máa bọ̀ ó. Ẹni tó bá láyà kó wá wọ̀ ó. Káàbọ̀.
Kí ni kan ló máa ń jọ mí lójú nínú orí bàbá? Ó dà pé àwọn obìnrin arógo lọ́wọ́ bàbá ń gbà yẹn. Àbí ó dà pé àwọn obìnrin arógo lọ́wọ́ bàbá ń gbà yẹn.
Àti ẹ̀ tí wàá róbìnrin kan hà yín o. Obìnrin náà ní òun fẹ́ kọrin fún wa, n tó dẹ̀ fẹ́ kọ fún wa, ó jẹ mọ́ obìnrin. Ó yẹ o, ẹ máa bọ̀ hà yín.
Efele ìyàwó máa gbọ́nà sí àmì o, bó o bá lóyún ẹ̀ mú wàá bí gúdà. Àánú ẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bá a dámọ̀ràn. Àánú ẹ̀ ló ṣe mí o, ló jẹ́ kí n bá a dámọ̀ràn. Ó yẹ kó bí méjì kó tó bóra. Àánú ẹ̀ ló ṣe mí, ló jẹ́ kí n bá a dámọ̀ràn. Àánú ẹ̀ ló ṣe mí, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ó yẹ kó bí méjì kó tó bóra.
Bóun yẹn farabalẹ̀, àgbà tó farabalẹ̀ afaragbẹ́gbá. Anígilájẹ́ ò ṣe é bínú sí. Àti rátẹ̀gùn ẹ̀jẹ̀ ká ṣílẹ̀kùn orí nǹkan ti ṣẹ́tù.
Nínú àsìkò yìí gbogbo wa ní oṣù oríire. Nínú àsìkò yìí gbogbo wa ní oṣù oríire. Ewé ẹ̀ láti mú ìníjọ́ ẹ̀ àsàn wá sí tòwó tọmọ. Ìpín òní kọ́lé kọ́ wá kú tọ́ kájọ́lá.
Àyìnlá padà
dọmọ tuntun o, Adéwọlé padà dọmọ rere. Àyìnlá padà dọmọ tuntun. Adéwọlé padà dọmọ rere.
Ìṣọ̀lá.
Ẹ bá ń gbé wa gẹ́gẹ́ gbé wa ló láyé.
Ẹ bá ń gbé wa gẹ́gẹ́
gbé wa ló láyé. Bàbá tuntun àdáyọ̀. Bàbá tuntun àdáyọ̀. Àyìnlá padà dọmọ rere.
Mo tún bá ọgbọ́n kan dé o, Àyìnlá ọmọ wúrà mọ́tò. Mo tún bá ọgbọ́n kan dé, Àyìnlá ọmọ wúrà mọ́tò. Òyìnbó ló fi ń kọrin, táwọn elégbé ń sọ̀túnmọ́ rẹ̀. Òyìnbó ló fi ń kọrin, táwọn elégbé ń sọ̀túnmọ́ rẹ̀. Adéwọlé lùlù àti kókó